Ilé ikú là tí jẹ́wọ́ àrùn lọ̀rọ̀ dà fáwọn afurasí adigunjalè méjì kan tí wọ́n wà lákàtà àwọn agbófinró ìpínlẹ̀ Ògùn báyìí. Múìwá Adébọlá àti Lukman Ogunmúyìwá lórúkọ àwọn méjèèjì, àmọ́ mẹ́fà ni wọ́n. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ sì ń wá àwọn mẹ́rin yòókù lọ́wọ́ ni. Ẹ̀sùn tí wọ́n fi kan àwọn afurasí yìí ni pé wọ́n lọ́ọ́ digun ja àwọn ẹni ẹlẹ́ni kan lólè lọ́gànjọ́ òru ọjọ́ 16 oṣù kẹta ọdún yìí nílùú Ìmòoru Ìjẹ̀bú. Wọ́n gba owó, fóònù rẹpẹtẹ, kọ̀ǹpútà alágbélétan mẹ́rin, wọ́n sì tún jí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ GLK Mercedes-Benz tí nọ́ńbà rẹ̀ jẹ́ KRD 570 HM kan gbé. Nígbà tí ikọ̀ tẹlifíṣàn Aláròye fọ̀rọ̀ wá àwọn afurasí ọ̀hún lẹ́nu wò, wọ́n jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀ lóru ọjọ́ náà, báwọn ṣe digunjalè, bí wọ́n ṣe mú ọ̀kọ̀ọ̀kan wọn àti ohun tó sún wọn dédìí iṣẹ́ alọ́kólóhunkígbe tí wọ́n ń ṣe. Èyí làlàyé tí wọ́n ṣe fàlàròyé.
Múyìwá.
Múyìwá kí ni?
Juwon, 39 years, Ìjẹ̀bú-Òde. Mi ò lọ yunifásitì, Our Saviour Primary School.
Ó ti
Our Saviour Primary School. Lẹ́yìn yẹn mo lọ sí Adéọlá Odùtọ́lá College.
Ní Ìjẹ̀bú-Òde náà àbí?
Bẹ́ẹ̀, látàrí mo ṣe tán, mo ń gun machine.
Pé ọ̀kadà òfin gbèrò?
Bẹ́ẹ̀.
Òfin gbèrò àbí? O ò ṣiṣẹ́ àwọn òkọ́ṣẹ́ wọn kan?
Lẹ́yìn ìgbà yẹn mo ṣiṣẹ́ scrap.
Ẹ́?
Lẹ́yìn ìgbà yẹn mo ṣiṣẹ́ scrap sẹ́.
Ṣe scrap?
Bẹ́ẹ̀.
Níbo ti kọ́ṣẹ́ scrap yẹn?
Mo ṣe ní Ìjẹ̀bú-Òde lọ́dọ̀ Kóredé.
Mo ti kọ́ṣẹ́ scrap?
Bẹ́ẹ̀. Ó ní ọ̀rẹ́ mi kan tó pè mí pé kí n jọ kí n wá, pé kí n wá fi machine já àwọn sílẹ̀ sí tọ́jú iṣẹ́. Mi mọ̀ wọ́n fẹ́ lọ rob níjọ́ yẹn gangan, mi ò mọ̀ rárá. But mo gbé wọn, mo já wọn sílẹ̀ síbẹ̀. Mo jẹ́ ẹni mo kọ́ jẹ́ èèyàn méjì lẹ̀, mo padà mo lọ jẹ́ mẹ́ta lẹ̀. Mo padà sí ibi tí ṣọ́ọ̀bù mi wà, mo lọ park iṣẹ́ scrap bólà.
Okay, àwọn tó ń ta irin nǹkan.
Bẹ́ẹ̀, mo padà síbẹ̀. Kò pẹ́ yẹn ó pè mí, ó ní ẹ̀gbọ́n, ẹ máa bọ̀, pé kí n má dúró, pé kí n wá síbẹ̀ gan-an, pé kí n wá mójú mi lé nǹkan tí wọ́n fẹ́ ṣe. Mo dẹ̀ dé bẹ̀ lóòótọ́ lóòótọ́ ńjọ́ yẹn, mo wà ń tà. Tí Ọ̀kẹ́.
Ta lẹni tó pè é? Ọ̀kẹ́.
Ẹ̀.
Ṣọ́kẹ́ yẹn wà níbẹ̀?
Kò sí níbí. Ó wá, ó pè mí jẹ́, mo tẹ̀lé wọn. Ìgbà tí ó dẹ̀ di ní after the incident, tó ń ṣiṣẹ́ tán, àwọn mẹ́fà mẹ́fà ní everybody wa. Àkọ́kọ́ Ajé, ẹni kejì Yusuf, Yusuf nìyẹn, ẹni kẹta Ọ̀kẹ́, then Lukman, èmi ní kẹfà pẹ̀lú Frank.
Ṣé ti mọ, o ti mọ gbogbo àwọn yẹn tẹ́lẹ̀ wá tẹ́lẹ̀ fọ́ ọ̀pọ̀?
Mi mọ̀ kankan rárá nínú wọn rárá.
Ta ló wá mọ̀ nínú wọn?
Ọ̀kẹ́ nìkan ni mo mọ̀. Ọ̀kẹ́ yẹn kọ́ máa wá láti Èkó wá sí Ìjẹ̀bú-Òde, but ọmọ Ìjẹ̀bú-Òde ni. Wọ́n wá láti Èkó sí Ìjẹ̀bú-Òde.
Iṣẹ́ wo ló ń ṣe?
Mi ò níṣẹ́ ọ̀kan tó ń ṣe ju pé kí n kàn rí pé ó wá lọ. Tó ṣe, ìgbà tó bá ti wá láti Ìjẹ̀bú-Òde sí, láti Èkó sí Ìjẹ̀bú-Òde, ó lè dúró ọ̀sẹ̀ kan kó tó padà lọ. Òun ló ní machine tí ó wà ní ọwọ́ mi níjọ́ yẹn tó ní kí bá fi já wọn lọ. If not, mi ní ìgbà máa involve.
Wọ́n rà fún ní tuntun ni àbí?
Ó lọ ra ń tuntun ni. Ó dẹ̀ ti ń lò tẹ́lẹ̀ kó tó gbé wá. Ó ti ń lò tẹ́lẹ̀ kó tó gbé fún mi, tó ti wà lọ́wọ́ mi. Mo dẹ̀ mú, mo dẹ̀ gbé láti, ó wà lọ́gbà tó dẹ̀ dá lẹ́jọ́ tó fẹ́ lò ó ní kí n jọ kí n bá wọn fi já wọn lọ, mo já wọn lẹ̀. Mo ti já everybody wọn lẹ̀ kó tó sọ pé kí n wá gan, pé kí n máa bọ̀, pé kí n débẹ̀. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, tí mo rí pé nǹkan tó fẹ́ ṣe pé ó dà pé ó fẹ́ nágbà jù mí lọ. Ìta mo wà níjọ́ yẹn, mi ò wọlé rárá. Tí wọ́n fi ṣe gbogbo nǹkan tó ń ṣe tán, ṣe everything. Even though gan, mo ti rìn, mo ti wà l'express, mo ti ń rìn lọ. Mo kàn dé rí pé mọ́tò kan ń bọ̀.
Òun gún ọ̀kadà lọ?
Mo fẹsẹ̀ rìn lọ, mo ti ń lọ ní tèmi. The cross títí mo ti ń lọ.
Ṣé o fi ọ̀kadà lẹ̀ fún wọn ni?
Mo fi machine lẹ̀ ni, mo ti mo ti lọ park machine sílẹ̀, gba, ẹ mọ̀ pé mo ti kọ́ lọ park machine tẹ́mi ti padà wá síbẹ̀, ìgbà tó ti pè mí pé kí n wá.
Kí ló dé tó fi ọ̀kadà fi
Kò jì.
Ok, lọ park machine sílé.
Ẹ kò jì síbẹ̀.
Wọ́n wá ní pé ẹ̀wọ́ kó wá.
Ó ní kó wá.
Wọ́n pè é pé kó wá ṣe kí ni?
Ó kàn ní kí n wá, ní pé kí n jọ kí n wá. Pé ẹ̀gbọ́n ẹ wá, ẹ wá. Mo débẹ̀, torí ó kéré sí mi. Àti mo débẹ̀ níjọ́ yẹn, wọ́n gbọ́ bí mo wá ń tajà, mo ní sọ pé mi ò lè wọlé rárá. Àwọn márùn-ún wọlé, wọ́n ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, ìgbà tó ń ṣe, after ìgbà tó ṣe gbogbo ẹ̀ tán.
Iṣẹ́ wo ni wọ́n lọ ṣe bẹ́ẹ̀?
Wọ́n lọ rob, Wọ́n gba phone, gba laptop, wọ́n dẹ̀ gbé mọ́tò kan kún bẹ̀.
Wọ́n rob.
Mọ́tò yẹn gan, ìgbà tí mo ti ń lọ l'express, GLK, GLK 330 náà gbé kúrò ńbẹ̀.
Mọ́tò wo ló gbé kó bẹ̀?
Ọba yìí délé yẹn jọ wọ́n, Frank yẹn lọ́nà já wáyà náà, electric wire tó wà ńbẹ̀. Frank lọ́nà já wáyà náà fence yẹn.
Security gate.
Ẹ, wọ́n ní òun lọ́nà já.
Tó wà lórí fence.
Ẹ.
Ok.
Pé ìjà tán, everybody jáde síta. A lọ, wọ́n lọ, wọ́n wọlé, wọ́n fi fence wọn. Ìgbà tán wọlé tán, ṣe iṣẹ́ wọn tán, wọ́n ní ìbọn lọ́wọ́, ìbọn méjì. Ọ̀kẹ́ ní ìbọn lọ́wọ́, àwọn ìbọn local made yẹn. Ìkan wà lọ́wọ́ ọ̀kẹ́, ìkan wà lọ́wọ́ ajé yẹn. Lẹ́yìn yẹn kò sí nǹkan lọ́wọ́ mọ́. Wọ́n jáde. Ìgbà tí wọ́n ti ṣe gbogbo nǹkan tó ń ṣe tán, wọ́n bá mi ní express, gba fóònù mẹ́rin, laptop náà mẹ́rin. Wọ́n ti mọ̀ pọ́n ní tẹ́lẹ̀.
Wọ́n gbé mọ́tò náà lọ ni?
Wọ́n gbé mọ́tò náà lọ. Mọ́tò yẹn gbogbo àjọ gba bí mi ṣe ń lọ l'express, wọ́n dé, wọ́n bá mi l'express yẹn, wọ́n flash, wọ́n mọ nǹkan ló ń bọ̀, wọ́n park, wọ́n gbé mi.
Láago mélòó?
Nǹkan bí ìdájí yẹn náà, nǹkan bí 4:30 to 5 yẹn ni. Wọ́n gbé mi àjọ̀dẹ́kọ̀. Ìyẹn ló jẹ́ kí èmi mọ lọ́jì tí wọ́n wà.
Dé Èkó?
Ẹ̀, àjọ̀dẹ́kọ̀ ni.
Níbo lẹ ti lọ ṣiṣẹ́ yẹn ọ̀gá?
Ìjẹ̀bú-Òde.
Ìjẹ̀bú lẹ ti wá ṣiṣẹ́ yẹn?
Ẹ̀.
Wá lọ sí Èkó.
Àjọ̀dẹ́kọ̀ ni, Mushin.
Mushin.
Ìyẹn ló jẹ́ kí n mọ lónú lọ́jì tí gbogbo wọn tán wà níjọ́ yẹn. Ìmọ̀ padà láti Èkó sí Ìjẹ̀bú-Òde ń sìn, ọ̀kẹ́ fún mi fóònù kan pé kí n bá òun tọ́jú ẹ̀, pé tóun bá dé òun máa gbà lọ́wọ́ mi, torí èmi ti filẹ̀ sí inú ghetto bẹ̀, torí mo ní mi kì í ṣe ibi tẹ́mi ń dúró sí normal normal. Padà sílé, fóònù yẹn sì náà track. Ẹni tó ní kí n fún fóònù yẹn gan pé kí n ibi tó ní tọ́jú ẹ̀ sí, mo tọ́jú ẹ̀ síbẹ̀. Fóònù yẹn náà track débi tí mo tọ́jú ẹ̀ sí, tó fi wá bọ̀ sáà tán kó gbó wa níbi táwa àtàn kọ́ everybody. Èmi nìkan ni wọ́n mú. Lè explain fún wọn pé báyìí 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 ni nǹkan tó ṣẹlẹ̀. After ìgbà tí mo explain fún wọn tán, wọ́n kó wa láti ibẹ̀ yẹn. Wọ́n ní ṣé mo mọ ibi tó wà. Mo ní àkọ́kọ́ mo kọ́kọ́ sọ fún wọn pé fóònù mi, pé ó pe nọ́mbà kan lórí fóònù mi tí wọ́n fi ta, tí wọ́n tó yẹ pé ẹni tí wọ́n ta fóònù yẹn fún pẹ̀lú laptop, nọ́mbà ẹni yẹn gangan, fóònù mi ló fi pe ẹni yẹn, nítorí ẹ̀ pé nọ́mbà yẹn wà lórí fóònù mi. Mo fi wọ́n ọlọ́pàá yẹn, wọ́n type ẹ̀ sórí fóònù, ó gbé orúkọ ẹni yẹn wá àti gbé orúkọ ẹ̀. Wọ́n ní pé lágbájá báyìí ló ń jẹ́. Mo ní mi ò mọ̀ gbogbo tó orúkọ ẹ̀ náà ló máa jẹ́. Wọ́n dé inú Mushin lẹ́kọ̀ọ́, wọ́n béèrè lọ́wọ́ Àmánì, Àmánì náà ń mọ̀ kóun máa mẹ́ni síta. At the end of the day, wọ́n padà Chairman ni wọ́n bẹ̀ ni.
Àmánì yẹn?
At the end of the day, wọ́n padà mẹ́ni ẹ̀ náà síta níbẹ̀. But ìgbà tó yá, ọjọ́ kẹta, a padà síbẹ̀ again. Àwa lọ bẹ́lẹ̀ nínú hòtẹ́ẹ̀lì tí mo kọ́kọ́ mú wọn lọ.
Ok, ẹni wà pẹ̀lú wọn tẹ́jọ́ lọ.
Àjọ lọ ni Lukman, àjọ gbogbo àjọ wọn pẹ̀lú òun náà wá láti Èkó ni síbẹ̀. Mi láì pé mo tẹ̀lé ọ lọ sí Èkó yẹn sílẹ̀ kí mi mọ inú lọ́jì tí òun wà àtẹnibọ̀dọ̀ eléyìí náà mi mọ̀ rírá tẹ́lẹ̀, torí mi ní nọ́mbà ẹni kankan lọ́wọ́ nù wọn. Ọ̀rẹ́ bọ́dọ̀ yẹn ṣe tán, wọn ò tẹ̀tí fún mi wọ́n ní àgọ́, mo fi wọ́n lẹ̀ sí Èkó ń bẹ̀, mo padà sí Ìjẹ̀bú ni. Wọn ò fún mi kankan, mi ì gba owó kankan rárá lọ́wọ́ anybody wọn. Wọ́n kàn náà wọ́n máa even though wọn mọ́tò yẹn gan, wọ́n kàn ní wọ́n fi escape tí wọ́n ti débi tí wọ́n lọ, wọ́n máa gbélẹ̀ sí anywhere nínú Èkó ni. Kọ̀tán sọ ní agreement nìyẹn tí wọ́n jọ wà láàrin wọn. Nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn ni Ìjẹ̀bú-Òde lèmi ń gbé.
Èkó ni wọ́n ti wá?
Ní gbogbo wọn ti wá.
Wọ́n ti wá báwọ̀.
Bẹ́ẹ̀.
Ẹjọ́ lọ ṣiṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀, wọ́n sọ nǹkan tó fẹ́ lọ ṣe. Ọ̀kẹ́ ò sọ fún mi mọ̀ tẹ́lẹ̀.
Ẹ rí nǹkan tí wọ́n ń ṣe ńkọ́?
Òun ló jẹ́ kí èmi bọ́ síta sínú oko inú ìfúngàn ilé gan lè sọ sí mi ìwọlé á mi ìfúngàn mi mẹ́rìntì dání. Gbogbo bọ́n ṣe ṣe wèrè wọn tán, mo ti bọ́ sórí títì, mo tẹ̀ ti ń rìn lọ, mo ti lọ fáà gan síbi tán wà. Ẹ̀mùgbà tí wọ́n ti débẹ̀ lèmi ti mọ̀. Kò sẹ́ni méjì tèmi bẹ́ẹ̀ òjò kẹrin lọ ńbẹ̀, àtọ́jú mo mọ̀ pé ó ní ìbọn lọ́wọ́, ọmọ ẹyẹ ni. Number one, mo ti kọ́kọ́ mú páàsì ẹlẹ́njọ́ kan rí pé máa report ẹ̀ sílẹ̀ fún ọlọ́pàá. Mi mọ̀ ẹni tó lọ sọ fún un pé báyìí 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 pé ní night kan kó fẹ́ mú pàṣẹ òun lẹ̀ o. Wọ́n wá, wọn ká mi wọ́n lé, mo sá lọ. After ìgbà yẹn, wọ́n wá ká mi mọ́ ibi tí a ti ń ṣe ń shop tí wọ́n mú òkúta dání lọ́sàn-án gangan. Àwọn kan bá mi bẹ̀, mo fi wọ́n lẹ̀. Wọ́n lọ ìfimílẹ̀ jẹ́ tó fi lọ. Ẹ̀yìn gba everybody kàn dẹ̀ wà lórí ọwọ́ ẹ̀. Lẹ́yìn àfìgbà tó dẹ̀ gbé machine wá fún mi pé báwọn gbé machine dání. Machine yẹn ṣe máa ń gùn lọ, gùn bọ̀, gùn. Èmi ò bá wọn ní agreement kankan rárá. Nǹkan táwọn tó kù sọ ní mọ́tò àkọ́kọ́ tí wọ́n sọ ní pé gbogbo wọn wọ bẹ̀ tí wọ́n ṣe gbà nǹkan, wọ́n kọ́kọ́ argue pé nǹkan tó ń gbà kó ju yẹn lọ, ó ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀yìn after gba ẹnu wàá ṣẹ̀ mọ̀ pé Samsung kan wà lọ́wọ́ ilé tó tọ́jú. The Frank náà tọ́jú Samsung kan náà. Àwọn náà jọjọ nínú gbàtàdékò ní gbogbo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ nínú lọ́jì. Àwọn kan náà wà sọ pé máa ń sọ lójú wọn pé ojú ẹ ti bá fi tèmi ní èèyàn lára, kọ́lọ́run kó fìyà jẹ mí. Ìjọ ọ̀rọ̀ tí mo ń sọ yìí náà kẹ̀rẹ̀ kì í ṣe pé bá pé mo sọ pé torí kíní. Ó ṣẹlẹ̀ ní Sunday, alẹ́ Sunday mọ́júmọ́ Monday, wọ́n dẹ̀ mú Monday yẹn. Àkọ́kọ́ wọ́n ti mú mi fún machine rẹ̀.
Pé ọ̀kadà kan ó jẹ́ ọ̀kadà rí. Èmi kọ́ ni mo jẹ́ ọ̀kadà yẹn. Bí ìyẹn ṣe ṣẹlẹ̀ lélẹ̀, nígbà yẹn mò ń gun márúwá, márúwá ni mò ń gùn nígbà yẹn. Mo fi márúwá gbé àwọn mẹ́ta kan lọ sí Olísà. Olísà yẹn dẹ̀ súnmọ́ ibi tèmi náà, side ibi tí mò ń gbé nígbà yẹn. Ibi tó jẹ́ pé kò jìn sọ́dọ̀ mi rárá. Mo ṣe já wọn lẹ̀, mo padà sílé, mo lọ sùn. Ìgbà tó dẹ̀ di ọjọ́ kejì, wọ́n ní wọ́n wá machine kan. Ìgbà tí wọ́n wá machine yẹn, wọ́n ò mọ ẹni tí ó ṣiṣẹ́ yẹn gangan pàtó. Ó lọ. After one month, ọmọ kan wọ́n ń pè ní Ìrókò, ìyẹn padà sọ fún wọn pé àwọn Ìrókò, ìyẹn padà sọ fún wọn pé àwọn Oríyọmí pọ́n ló lọ gbé machine. Ìgbà tí àwọn VSO tó máa dé tán máa kó wa, wọ́n mú Oríyọmí, wọ́n mú èmi, wọ́n mú anybody. A jọ dé Ìgbẹ̀bà police station. Àtàdé Ìgbẹ̀bà, lẹ́sẹ̀kẹsẹ̀ ní Ìgbẹ̀bà police station yẹn náà ni wọ́n ti ń sọ fún, ní àwọn ọmọ yẹn ti ń sọ fún wọn pé wọ́n parọ́ mọ́ ẹ̀gbọ́n ẹlẹ́gbọ̀n pé kò pẹ̀lú. Wọ́n dẹ̀ bail mi lẹ́sẹ̀kẹsẹ̀ jáde kúrò ńbẹ̀. After ìgbà yẹn lọ́ lọ gbé dealer, ẹni tó tà fún ní Mushin. Wọ́n lọ gbé Anapo, wọ́n lọ gbé ńgbà yẹn, wọ́n gbé wá sí Ìgbẹ̀bà police station. Wọ́n dẹ̀ ra machine yẹn padà fẹ́ni tó ní machine. But èmi tí gbogbo ìgbà yẹn, èmi ti kúrò ńbẹ̀ ńgbà yẹn. Wọ́n ti bail mi, èmi ti jáde ní ìjọ́ kejì ọjọ́ yẹn. Eléyìí ó pẹ̀lú àwọn tó wá ṣiṣẹ́ lásán.